Ẹ̀kọ́ tó ṣe pàtàkì ni wípé kò ń ṣe Pọ́ọ̀lù ló ń béèrè lọ́wọ́ wòlíì yẹn wípé, "Ǹjẹ́ Ọlọ́run sọ nǹkan kan fún ẹ nípa mi? Tàbí kí lọ́lọ́run ń sọ fún yín o nípa mi o? Tàbí ẹ bá mi gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run?" Kò ń ṣe Pọ́ọ̀lù ló sọ bẹ́ẹ̀.
Àmì tí Ọlọ́run fi sí wa lára òun ni wípé ó fún wa ní ẹ̀mí rẹ̀.
Yóò tiẹ̀ ní àwọn nǹkan tó jẹ́ wípé ó lè máa gba àyàn níyànjú láti rìn ní ọ̀nà tó jẹ́ wípé àwa náà rò pé ọ̀nà Ọlọ́run lélẹ́yìí. Pé nǹkan tó wà lọ́kàn ẹni yẹn yìí ló ń sọ yìí, wípé a jẹ́ pé ẹni yẹn bóyá ó ní èròǹgbà láti ṣe nǹkan yẹn. Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, àgbẹ̀ orúkọ yín ga. A yìn lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín, àánú yín tí ẹ fi jíǹkí wa. A dúpẹ́ nítorí pé ẹ fún wa ní ẹ̀mí yín láti tọ́ wa sọ́nà nínú ọ̀rọ̀ yín. Olúwa, gbàdúrà pé bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, Olúwa, ẹ fi ìlànà ọ̀rọ̀ yín hàn wá. Olúwa, ẹ ṣí wa ní ojú ẹ̀mí, ẹ ṣí wa ní etí, ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín ó yé wa yékéyéké. Agbára àti okun tó wà nínú ọ̀rọ̀ yín, Olúwa, ẹ jẹ́ kó wọnú ayé wa lọ. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà, àmín. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa tí a ti bẹ̀rẹ̀. Òun náà ni a pè ní ìtọ́ni nípa ẹ̀mí Ọlọ́run. Nínú ẹ̀kọ́ tó kọjá, a bára wa sọ nípa àbí nǹkan tá à ń pè ní ẹ̀rí ti inú. Ìyẹn ni wípé bí ẹ̀mí Ọlọ́run bó ṣe ń bá ẹ̀mí wa jẹ́rìí nípa nǹkan kan pàtó tí Ọlọ́run fẹ́ sọ fún wa. Ìyẹn ni wípé nǹkan tó ń ṣẹlẹ̀ lóde tí ẹ̀mí Ọlọ́run nínú wa tó sọ fún wa nípa ti ẹ̀mí, tó bá ẹ̀mí wa jẹ́rìí nípa rẹ̀ yìí pé nǹkan tó ń ṣẹlẹ̀ yìí o, ó jẹ́ ọ̀nà tí Ọlọ́run fẹ́ fi ṣe ìdarí rẹ̀. A sì sọ fún wa wípé tí a bá fẹ́ gba ìtọ́ni nípa ọ̀nà yẹn, ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ó ní í ṣe pẹ̀lú bí ìbáṣepọ̀ wa pẹ̀lú Ọlọ́run bó bá ṣe dán mọ́rán tó. Ìgbà míì wà tó jẹ́ wípé ìdí ẹ̀ tí ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n fi ń rí ìtọ́ni àgbà lọ́dọ̀ Ọlọ́run ò ní wípé ìbáṣepọ̀ wọn pẹ̀lú Ọlọ́run gan ti mẹ́hẹ̀. Tó bá ti rí bẹ́ẹ̀, nítorí pé ẹ̀mí ni Ọlọ́run, yóò ṣòro fún wa láti lè gbọ́ nǹkan tọ́lọ́run ń sọ. Kò ń ṣe pé Ọlọ́run ni ò kì í bá wa sọ̀rọ̀, ṣùgbọ́n pé Ọlọ́run ń bá èèyàn sọ̀rọ̀ àti pé èèyàn gbọ́ nǹkan látọ̀dọ̀ Ọlọ́run, ìyàtọ̀ wà nínú méjèèjì. Ṣùgbọ́n lónìí, nǹkan tí mo fẹ́ bá wa sọ lénìí, ó ní nípa ìtọ́ni tàbí ìdarí tí Ọlọ́run máa ń fún wa nípa lílo àwọn ẹlòmíràn. Ṣé ẹ mọ̀ wípé ìgbà míì wà tó yẹ pé Ọlọ́run lè ran ẹlòmíì sí èèyàn? Kò sí nǹkan tó jẹ́ wípé bóyá ó jẹ́ àìgbọ́dọ̀ máa, ó jẹ́ pé ó jẹ́ àìgbẹ́dọ̀ fún Ọlọ́run nípa ọ̀nà tó fi lè darí ènìyàn. Ó lè rán èèyàn síyàn, bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n àwọn nǹkan kan wà tó jẹ́ pé ó yẹ ká ṣọ́ra nípa rẹ̀, nípa wípé Ọlọ́run rán èèyàn sí wa, tàbí èèyàn kan sọ fún wa wípé Ọlọ́run rán mi sí ẹ, tàbí nǹkan èèyàn wá sọ fún wa wípé báyìí ni Olúwa wí, tàbí nǹkan báyìí lọ́lọ́run sọ pé kí n sọ fún ẹ. Nǹkan tó jẹ́ pé ó fẹ́ wọ́pọ̀ láàárín wa ní gẹ́gẹ́ bí onígbàgbọ́. Nítorí náà, àwọn ìlànà kan wà tó jẹ́ pé a ó yẹ̀ wò nínú Bíbélì nípa ìhà tó yẹ ká kọ sírú nǹkan bẹ́ẹ̀ àti bá a ṣe lè mọ̀ wípé bóyá Ọlọ́run ló rán wọn sí wa. Nítorí náà àwọn nǹkan wà tó yẹ pé a nílò láti tẹ̀lé. Tá bá wo inú ìwé wa, ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́, nítorí pé inú ẹ̀ la ti mú gbogbo àwọn ẹ̀kọ́ tá à ń ṣe, inú ẹ̀ la ti mú wọn. Nítorí náà ó ṣe pàtàkì ká ránṣẹ́ láti rí i pé ìwé náà tẹ̀ wá lọ́wọ́. Ẹ jẹ́ ká wo inú ìwé wa yẹn. Ẹ jẹ́ ká wo gbólóhùn kan tá a kọ sí. A sọ wípé ǹjẹ́ Ọlọ́run lè lo àwọn ẹlòmíràn bíi onígbàgbọ́ mìíràn láti ṣe ìdarí fún wa? A sọ pé bẹ́ẹ̀ ni. Nípa lílo ẹlòmíràn láti bá wa sọ̀rọ̀, ó yẹ kí a ṣọ́ra lọ́pọ̀lọpọ̀, nítorí pé ẹlòmíràn wà tó lè fẹ́ lo àǹfààní yìí láti bẹ̀rẹ̀ sí í ṣe ìdarí ayé wa. Ṣé ẹ mọ̀ wípé tá a bá ti gbọ́ táwọn èèyàn bá ti sọ wípé Olúwa rán mi sí ẹ, etí wa máa ń ṣí sílẹ̀ gidigidi gan. A máa ń fẹ́ mọ nǹkan tí Olúwa ń sọ fún wa. Kò sí nǹkan tó burú mẹ́ pé a fẹ́ gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n nǹkan tó ṣẹlẹ̀ ni wípé nítorí ìfẹ́ tá a ní sírú nǹkan bẹ́ẹ̀, àwọn kan lè wà tó jẹ́ wípé wọ́n lè lo ọ̀nà yẹn láti máa ṣèdarí ayé wa. Nítorí pé tá a bá ti gbàgbọ́ wípé Olúwa ló ń bá wọn sọ̀rọ̀ lóòótọ́, a ní ronú sí nǹkan tí wọ́n ń sọ mọ́. Nǹkan tí ó wà lọ́kàn wa náà ni pé gbogbo nǹkan tán bá sọ, a jẹ́ pé gbogbo nǹkan yẹn náà ni nǹkan tí Ọlọ́run ń sọ fún wa. Kò rí bẹ́ẹ̀ rárá àti rárá. Kò ń ṣe ọ̀pọ̀lọpọ̀ gbà wà tó jẹ́ pé ẹlòmíì lè lo àǹfààní yẹn láti máa ṣèdarí ayé wa. Wọ́n lè ṣe àṣìlò àǹfààní tí wọ́n rí, tí wọ́n ní. A sọ pé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ohun tí Ọlọ́run ti sọ fún wa ní ọ̀nà kan tàbí òmíràn, Ni yóò lo ẹlòmíràn láti fi ìdí rẹ̀ múlẹ̀. Tá bá ń sọ nípa nǹkan tí èròǹgbà Ọlọ́run ní lílo àwọn ẹlòmíràn, ìyẹn ni pé ní lílo àwọn ẹlòmíràn láti bá wa sọ̀rọ̀. Kí ni nǹkan tí Ọlọ́run máa ń fi ń ṣe bẹ́ẹ̀ tá a rí nínú ọ̀rọ̀ Ọlọ́run, pàápàá jùlọ nínú májẹ̀mú tuntun? Ó ní wípé Ọlọ́run máa ń fi ṣe ìfimúlẹ̀ tàbí ẹ̀rí tàbí ìjẹ́rìí nǹkan tí Ọlọ́run ti ń gbìyànjú láti sọ fún wa tàbí nǹkan tí Ọlọ́run ti bá wa sọ tẹ́lẹ̀. Nǹkan tí Ọlọ́run máa ń rán àwọn ènìyàn láti sọ fún wa kò ń ṣe wípé Ọlọ́run ni ò fẹ́ bá wa sọ̀rọ̀ tàbí Ọlọ́run á fò wá kọjá láti lọ bá àwọn ẹlòmíràn sọ nǹkan tó ní í ṣe pẹ̀lú ayé wa. A ó tiẹ̀ rí wípé tó wáyé pé a ní ìbáṣepọ̀ tímọ́tímọ́ pẹ̀lú Ọlọ́run, àwọn nǹkan tó ní í ṣe pẹ̀lú ayé wa a ó gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run, Ọlọ́run ó sọ fún wa. Ṣùgbọ́n tí Ọlọ́run bá sọ fún ẹlòmíràn, kò ń ṣe wípé kò fẹ́ bá wa sọ̀rọ̀. Nǹkan tí Ọlọ́run ń ṣe òun ni wípé ó ń fi ṣe ìfimúnlẹ̀ nǹkan tó jẹ́ wípé ó ti sọ fún wa tàbí nǹkan tó jẹ́ pé ó ti ń gbìyànjú láti sọ fún wa. Ẹ jẹ́ ká ka ẹsẹ̀ Bíbélì tí ó ní í ṣe pẹ̀lú eléyìí. Ẹ jẹ́ lọ sí ìwé Ìṣe àwọn Àpọ́stélì, Ìṣe àwọn Àpọ́stélì orí, ẹ jẹ́ lọ sí orí 21, orí 21, kákà láti ẹsẹ̀ 10 sí ẹsẹ̀ 11. Ó ní pé àbí a sì ti wà níbẹ̀ lé ọjọ́ púpọ̀, wòlíì kan ti Jùdíà sọ̀kalẹ̀ wá tí à ń pè ní Ágábù. Nígbà tí ó sì dé ọ̀dọ̀ wa, ó mú àmùrè Pọ́ọ̀lù, ó sì de ara rẹ̀ lí ọwọ́ òun ẹsẹ̀. Ó sì wí pé báyìí li ẹ̀mí mímọ́ wí, báyìí li àwọn Júù tí ó wà ní Jerúsálẹ́mù yóò de ọkùnrin tí ó ní àmùrè yìí, wọ́n ó sì fi lé àwọn kèfèrí lọ́wọ́. A ó rí i pé níbẹ̀ yẹn, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Ó ní pé wòlíì kan tá à ń pè ní Ágábù, ó bá Pọ́ọ̀lù sọ̀rọ̀, ó de àmùrè rẹ̀ mọ́ ọwọ́ àti ẹsẹ̀. Ó wá sọ wípé bá bí mo ṣe de àmùrè rẹ̀ mọ́ ọwọ́ àti ẹsẹ̀ yìí o, bẹ́ẹ̀ ni àwọn Júù, bẹ́ẹ̀ ni wọ́n ó ṣe dè ọ́ ní Jerúsálẹ́mù. A ó rí i pé nǹkan tí ó sọ yẹn kò ń ṣe nǹkan tó ṣàjèjì sí Pọ́ọ̀lù. Tá a bá ka àwọn orí Bíbélì tó jẹ́ pé wọ́n kọ kán tó kọ orí kọkàn, kán tó dé orí 21 yìí, a ó rí i pé nǹkan tí ẹ̀mí Ọlọ́run ti ń bá Pọ́ọ̀lù sọ tẹ́lẹ̀ ni ní oríṣiríṣi ọ̀nà. Nítorí náà nǹkan tí wòlíì yẹn sọ yẹn kò ń ṣe àjèjì sí Pọ́ọ̀lù, ṣùgbọ́n láti fi mú, láti ṣe bí ìmúdánilójú tàbí ìfimúnlẹ̀ nǹkan tí Ọlọ́run ti ń gbìyànjú láti bá Pọ́ọ̀lù sọ. Ìgbà míì wà tó jẹ́ wípé àṣẹ mọ̀ pé nínú ẹ̀kọ́ tó kọjá mo sọ wípé ẹ̀mí Ọlọ́run máa ń bá wa sọ̀rọ̀ nípa ẹ̀rí ti inú, ìyẹn ni wípé láti inú wa wá. Ó sì ṣeé ṣe nígbà míì kò jẹ́ pé ẹ̀mí Ọlọ́run ń bá wa sọ nǹkan kan, ṣùgbọ́n tó jẹ́ pé a kò dá wa lójú, à ń rò wípé bóyá èmi ni mo tiẹ̀ ń ro kìíní yìí, bóyá ẹ̀mí Ọlọ́run ní sàǹkó máa ń ṣẹlẹ̀, pàápàá jùlọ sí onígbàgbọ́, wípé bóyá èrò ọkàn mi ni, bóyá kò ń ṣe pé Ọlọ́run ló ń bá mi sọ̀rọ̀. Nítorí náà Ọlọ́run wà rán ẹlòmíràn láti sọ fún wa nǹkan yẹn fún wa, wípé láti lè fi múlẹ̀, láti lè fìdí ẹ̀ múlẹ̀ wípé nǹkan tó ń ṣe èméjì lórí ẹ̀ yẹn o, wípé bóyá èmi ni mò ń bẹ́ ẹ sọ̀rọ̀ o tàbí ìwọ ló ń ro yẹn o, rárá, èmi ni mò ń bẹ́ ẹ sọ̀rọ̀. Nítorí náà ipa tí iṣẹ́ ìránṣẹ́ àwọn ẹlòmíràn ń kó nìyẹn nípa ìdarí tọ́lọ́run máa ń fún wa nípasẹ̀ wọn. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé Ọlọ́run lè ran ẹlòmíràn láti jẹ́ iṣẹ́ fún wa. Ẹ jẹ́ ká tún ka àwọn nǹkan tí a kọ sílẹ̀ nínú ìwé wa, ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́. A sọ pé ohun tó ṣe pàtàkì láti ṣàkíyèsí ni wípé à ń tọ́ka sí ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 21 tí a ti kọ́kọ́ kà yẹn. Ohun tó ṣe pàtàkì láti ṣàkíyèsí ni wípé kì í ṣe Pọ́ọ̀lù ló wá wòlíì lọ fún ìdarí, wòlíì ló sọ ohun tí Ọlọ́run rán fún un. Àníbẹ̀ yẹn mo fẹ́ ṣàkíyèsí hàn kan wípé lóòótọ́ lóòótọ́ Ọlọ́run lo ẹlòmíràn láti bá Pọ́ọ̀lù sọ̀rọ̀, ṣùgbọ́n ẹ má jẹ́ kí a fòbẹ̀ yẹn kọjá, nítorí pé ẹ̀kọ́ kan wà tó ṣe pàtàkì láti kọ́ nínú ibi tá a kà yẹn. Ẹ̀kọ́ tó ṣe pàtàkì ni wípé kò ń ṣe Pọ́ọ̀lù ló ń béèrè lọ́wọ́ wòlíì yẹn wípé ǹjẹ́ Ọlọ́run sọ nǹkan kan fún ẹ nípa mi, tàbí kí lọ́lọ́run ń sọ fún yín o nípa mi o, tàbí ẹ bá mi gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run. Kò ń ṣe Pọ́ọ̀lù ló sọ bẹ́ẹ̀. Fúnra wòlíì yẹn ló wá bá Pọ́ọ̀lù. Nígbà tí wòlíì yẹn sì sọ̀rọ̀, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Ó bá nǹkan tí Ọlọ́run ti ń sọ fún Pọ́ọ̀lù, ó bá mu. Nítorí náà mo ń sọ fún eléyìí fún wa nítorí àwọn tí ó wà, tí ó tọ̀ wá wá, Tí wọ́n wàá sọ àwọn nǹkan mìíràn tó jẹ́ pé kò bá ìfẹ́ Ọlọ́run mu tàbí tó yàtọ̀ pátápátá sí nǹkan tọ́lọ́run ti bá wa sọ tẹ́lẹ̀ ní ọ̀nà kan tàbí òmíràn. Tàbí mo tún ń fìyìn eléyìí láti sọ fún wa wípé kò bójúmu fún onígbàgbọ́ láti máa wá wòlíì káàkiri wípé kí ni nǹkan tí Ọlọ́run sọ nípa mi fún yín. Kò ń ṣe nǹkan tó bójúmu, nǹkan tó fi ní ṣẹ̀sín ni, nǹkan tó sì jẹ́ wípé ó lè sọ wá di ìjẹ fún àwọn wòlíì èké ni, nǹkan tó lè mú wa wá sábẹ́ ìṣàkóso àwọn tó jẹ́ wípé wọ́n wà máa lo ọ̀nà yẹn láti ṣe ìdarí ayé wa ni. Nítorí náà ló fi yẹ ká ṣọ́ra. A rí bí báyìí pé lóòótọ́ Ọlọ́run rán ẹlòmíràn sí Pọ́ọ̀lù, ṣùgbọ́n kò ń ṣe Pọ́ọ̀lù ló sọ wípé kí ni nǹkan tí Ọlọ́run ń bá yín sọ nípa mi o. Tá bá tún wo bẹ̀yẹn, ẹ̀kọ́ mìíràn wà tó àtún lè rí kọ́ ńbẹ̀. A sọ wípé ẹ̀kọ́ kejì òun ni wípé kì í ṣe wòlíì náà ló sọ fún Pọ́ọ̀lù nípa ìgbésẹ̀ tó gbọ́dọ̀ gbé. Nítorí náà nínú ẹ̀kọ́ yẹn, ẹ jẹ́ kí n ti ẹ̀kọ́ sílẹ̀ kí a lè rí àwọn ẹ̀kọ́ tá a rí kọ́ nínú àsọtẹ́lẹ̀ wòlíì Ágábù yẹn. Mo sọ pé ẹ̀kọ́ kìíní tá a lè rí kọ́ ńbẹ̀ òun ni pé kí ni o, kì í ṣe Pọ́ọ̀lù ló béèrè fún ìdarí tàbí àsọtẹ́lẹ̀. Kì í ṣe Pọ́ọ̀lù ló béèrè fún ìdarí. Ẹ̀kọ́ kìíní tá a kọ́kọ́ rí kọ́ ńbẹ̀ nìyẹn. Ẹ̀kọ́ kejì òun ni wípé wòlíì náà kò sọ fún Pọ́ọ̀lù nípa ìgbésẹ̀ tó yẹ kó gbé, ìgbésẹ̀ tó yẹ kí ó gbé. Nǹkan méjì tí mo fẹ́ ká rí ń bẹ̀ nìyẹn. Lóòótọ́ lóòótọ́ wòlíì yẹn sọ fún un nípa nǹkan tí ó ṣẹlẹ̀ tó bá di Jerusalem, wípé bí mo ṣe di àmùrè rẹ yìí o tọwọ́ tẹsẹ̀ gẹ́lẹ́ bẹ́ẹ̀ ni àwọn Júù bẹ́ẹ̀ ni wọ́n ó ṣe sí ọ. Ṣùgbọ́n kò sọ fún un wípé ní àtàrí nǹkan tí mo wá sọ yìí o, rí wípé o ò lọ Jerusalem, tàbí rí wípé o lọ sí Jerusalem, kò sọ ìgbésẹ̀ tí ó gbé fún un. Ìdí ẹ̀ tó jẹ́ kí n sọ yẹn ò ní wípé ń ṣe nínú èdè Gẹ̀ẹ́sì, nǹkan kan wà tí wọ́n ń pè ní information, òmíràn wà tí wọ́n ń pè ní decision. Ó ní wípé nǹkan tí wòlíì yẹn ṣe fún Paul ni pé ó fún un ní information, ṣùgbọ́n kò sọ decision tó gbọ́dọ̀, ìyẹn ní ìgbésẹ̀ ìpinnu tí Paul gbọ́dọ̀ ṣe, kò sọ fún un. Nítorí pé ìpinnu fún ènìyàn ní ìkáwọ́ wa ló wà. Ọlọ́run ti fún ẹnì kọ̀ọ̀kan ní ẹ̀tọ́ láti ṣe ìpinnu fúnra rẹ̀. Nítorí náà ẹni tó bá jẹ́ wípé tí wọ́n bá tiẹ̀ sọ wípé báyìí ni Olúwa wí, tí wọ́n bá sọ fún wa, tí wọ́n bá sọ pé nǹkan tí Ọlọ́run ń sọ lélẹ̀, wọ́n gbọ́dọ̀ tún sọ fún wa nípa ìgbésẹ̀ tá a gbọ́dọ̀ gbé, pé nítorí eléyìí o, ìgbésẹ̀ tó gbọ́dọ̀ gbé leléyìí o, ò gbọ́dọ̀ jáde nílé fún ọjọ́ mélòó o. Àwa la ṣèpinnu yẹn fúnra wa látàrí nǹkan tá a gbọ́, bó nǹkan tá a ṣe nípa nǹkan tá a gbọ́, bóyá a ó gbàdúrà ni o, bóyá a ó gbààwẹ̀ ni o, bóyá a ó ka ọ̀rọ̀ Ọlọ́run ni o, bóyá ohunkóhun tá a bá fẹ́ ṣe, ìkáwọ́ wa ló wà. Ọlọ́run ti fún wa ní ẹ̀tọ́. Nítorí náà ohunkóhun tí ó bá gba ẹ̀tọ́ yẹn lọ́wọ́ wa kò gbọ́dọ̀ jẹ́ látọ̀dọ̀ Ọlọ́run. Nǹkan tí mò ń gbìyànjú láti sọ fún wa nìyẹn. Nítorí pé níbẹ̀ yẹn wòlíì yẹn ibi níbo ló ti gbẹ́nu dákẹ́ látàrí wípé ó sọ nǹkan tí ó ṣẹlẹ̀ fún Pọ́ọ̀lù fún, ṣùgbọ́n kò sọ wípé báyìí ló gbọ́dọ̀ rìn. Nítorí náà ẹnikẹ́ni tó bá ti ń sọ pé báyìí ló gbọ́dọ̀ rìn, kí ni nǹkan tẹ́ni yẹn ń ṣe? Ó ń ṣe ìdarí ayé wa nìyẹn. Ó ń ṣe ìdarí ayé wa nìyẹn. Ṣé kí mo tí ọkọ sọ fún wa wípé ní àkọ́kọ́ kí ni nǹkan tó ṣẹlẹ̀, ó ní wípé kì í ṣe Pọ́ọ̀lù ló béèrè fún darí. Ẹlẹ́ẹ̀kejì ó ní wípé wòlíì yẹn ò sọ ìgbésẹ̀ tó gbọ́dọ̀ gbé. Mo tiẹ̀ ti sọ nǹkan mẹ́ta. Nǹkan tí mo kọ́kọ́ sọ gan kí n tó sọ eléyìí ó ní wípé nǹkan tí wòlíì yẹn sọ, nǹkan tí wòlíì yẹn sọ fún un, nǹkan tó jẹ́ wípé ó jẹ́ ìfimúnlẹ̀ nǹkan tọ́lọ́run ti sọ fún Pọ́ọ̀lù tẹ́lẹ̀ ni. Nítorí náà àsọtẹ́lẹ̀ wòlíì náà, àsọtẹ́lẹ̀ náà ní í ṣe pẹ̀lú ohun tí Ọlọ́run ti sọ fún Pọ́ọ̀lù, ti sọ fún Pọ́ọ̀lù. Nítorí náà àsọtẹ́lẹ̀ yẹn kò ní í ṣe pẹ̀lú nǹkan tó yẹ pé wọ́n kẹ̀yìndé sọ fún nǹkan tí yóò mọ̀ nípa ìtẹ́lẹ̀.
Tí ò mọ nǹkan kan pa ìtẹ́lẹ̀, nǹkan tọ́lọ́run ti sọ fóun náà ni. Nítorí náà àsọtẹ́lẹ̀ yẹn láti lè fi dá lójú ni wípé nǹkan tí Ọlọ́run ti ń sọ fún ẹ yẹn o, òótọ́ ni. Nítorí náà kò ń ṣe pé bóyá wọ́n kàn fún ní information tó yàtọ̀ pátápátá nǹkan tí ò mọ nǹkan kan pa ìtẹ́lẹ̀tẹ́lẹ̀, gẹ́gẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ ṣe máa ń ṣe nínú pé nǹkan tí àwọn wòlíì bá sọ fún wọn. A ó sì rí i pé eléyìí náà kò ní í ṣe pẹ̀lú wípé bóyá àwa tó jẹ́ pé à ń gbọ́ ìdarí látọ̀dọ̀ Ọlọ́run nìkan. Ó ní í ṣe pẹ̀lú àwa tó jẹ́ pé Ọlọ́run máa ń lò náà láti sọ àsọtẹ́lẹ̀ tó ní í ṣe pẹ̀lú ayé àwọn ẹlòmíràn. A gbọ́dọ̀ ṣọ́ra láti rí wípé a fún wọn ní ìdarí pé ìgbésẹ̀ báyìí lẹ gbọ́dọ̀ gbé. Nǹkan tí Ọlọ́run ń sọ, tọ́lọ́run fi hàn wá, òun nìkan ni ká sọ. Ìgbésẹ̀ àti ìpinnu tí ẹnì kọ̀ọ̀kan ó gbé látàrí nǹkan tí Ọlọ́run ti sọ, ìkáwọ́ ẹnìyẹn ló wà. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Nítorí pé nígbà tí Jésù Kristi wá sáyé náà tó wá gbà wá là, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Òun ni wípé ó sọ nípa nǹkan tí òun wá ṣe, ó sì fi ìpinnu fún ẹnì kọ̀ọ̀kan. Díẹ̀ nìyẹn Bíbélì sọ pé ẹnikẹ́ni tó bá gbà á, ìyẹn ni wípé a ní ẹ̀tọ́ láti gbà tàbí láti má gbà á. Nítorí náà Ọlọ́run ò kì í mú ẹ̀tọ́ ènìyàn kúrò, nítorí pé Ọlọ́run ló fún wa lẹ́tọ̀ọ́ yẹn, Ọlọ́run ló fún ẹnì kọ̀ọ̀kan ní ẹ̀tọ́ yẹn. Nítorí náà àwọn nǹkan mìíràn wà tó yẹ pé a ó tún sọ nípa wípé Ọlọ́run ń lo ẹlòmíràn láti bá wa sọ̀rọ̀, nítorí pé ibi tá a ti gbọ́dọ̀ ṣọ́ra ni nǹkan tó tí àsọtẹ́lẹ̀ sì lélẹ̀, tàbí kí bóyá èèyàn gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run, tàbí bóyá àwọn sọ pé báyìí ni Olúwa wí fún wa. Oríṣiríṣi nǹkan ló ti ṣe nínú ayé ẹlòmíràn. Nítorí náà ló fi yẹ ká ṣọ́ra nípa irú àwọn nǹkan bẹ́ẹ̀. Tó bá di inú ẹ̀kọ́ tó ń bọ̀, máa tún sọ fún wa sí nípa ìhà tí a ó kọ sí wípé Ọlọ́run lu ẹlòmíràn láti bá wa sọ̀rọ̀ tàbí Ọlọ́run rán ẹlòmíràn sí wa. A ó ní ìhà tó yẹ ká kọ sí wọn. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Jésù ni Olúwa. Àmín.
Láti gbọ́ àwọn ẹ̀kọ́ wa tàbí ra ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́, ẹ kàn sí wa lórí aago 09037502801, 09037502801, tàbí kí ẹ yọjú sí olú ilé-iṣẹ́ wa ní nọ́mbà 5 Charity Road, opposite UBA Bank, Abúlé Ẹ̀gbá, Lagos, tàbí kí ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́bíbélì@gmail.com.